Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn adájọ́ ní Nàìjíríà, NJC, ti ní kí adájọ́ ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun S.O. Falọlá lọ fẹ̀yìntì. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn tí wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn àṣẹ garnishee order absolute rẹ̀ lòdì sí ilé ìfowópamọ́ Polaris lórí owó kan tí iye rẹ̀ tó ₦283,174,000. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ NJC Adésọjí Oyè fi léde, ó ní ìwádìí àwọn fi hàn pé adájọ́ náà tẹ̀kọ̀ láti lọ sílùú Èkó láti lọ bá agbẹjọ́rò báǹkì náà jíròrò lórí ìgbẹ́jọ́ tó rọ̀ mọ́ owó ọ̀hún, èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Oyè sọ nínú àtẹ̀jáde rẹ̀ pé àjọ National Judicial Council lábẹ́ alága adájọ́ Olúkáyọ̀dé Ariwoola GCON nínú ìpàdé rẹ̀ ẹlẹ́kẹwàá tó wáyé lọ́jọ́ 6 àti ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2023 ti fẹnukò pé kí adájọ́ S.O. Falọlá ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀ṣun lọ fẹ̀yìntì. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ìwádìí ìgbìmọ̀ kan lẹ́yìn ìwé tí ọ̀gbẹ́ni Dàpọ̀ Kọ́lápọ̀ Olówó kọ lòdì sí i. Sọjí ní àjọ náà ti kọ̀wé sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè kó bọwọ́ lu ìyọnípò adájọ́ náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀wẹ̀, àjọ NJC tún kọ ẹ̀bẹ̀ gómìnà Adémọ́lá Adélékè ìpínlẹ̀ Ọ̀ṣun láti yọ adájọ́ àgbà Adépẹ̀lẹ̀ Òjó nípò. Àjọ ọ̀hún ní òun kò ní ṣiṣẹ́ pẹ̀lú ohun tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun fẹ́. Ó ní àjọ yìí ti ṣàgbéyẹ̀wò, ó sì ti kọ ẹ̀bẹ̀ gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun láti búra wọlé fún adájọ́ tí ipò rẹ̀ ga jùlọ gẹ́gẹ́ bí adájọ́ àgbà fìdíhẹ́ lẹ́yìn ẹ̀sùn tí wọ́n fi kan adájọ́ Adépẹ̀lẹ̀ Òjó, adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, lẹ́yìn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní kí wọ́n yọ ọ́ bíi jígà. Àjọ yìí fẹ́ fìdí rẹ̀ múlẹ̀ pé adájọ́ Òjó sì ní adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, a kò sì ní ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú ohun tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin sọ.